Alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, thank you for joining me. Tẹ bá rí title yẹn, bóyá ẹ̀yin kan ṣì ẹ ṣì pronounce. Olórí oko, ẹ gbà wá. Olórí oko, ẹ gbà wá. Kí ló ń jẹ́ olórí oko? Bíi president, àwọn olórí ìlú, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Abuja mọ̀ tí ń di nǹkan. Abuja mọ̀ tí ń di nǹkan. Abuja mọ̀ tí ń di nǹkan. Abuja, ibi tí mo gbé fún more than 15 years. Kò sírú kíní báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló dé? Kí ló wá dé? Kí ló dé? Kí ló dé báyìí? Kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan tí fẹ́ bàlú Abuja jẹ́? Olórí oko, ẹ gbà wá. Ẹ gbà wá. Ẹ̀yin shugaban ƙasa, ẹ gbà wá. Ẹ̀yin tẹ́ wà ní ipò gíga, ẹ mọ̀ gbà wá. Wọ́n mọ̀ tí fẹ́ bà Abuja jẹ́. Wọ́n mọ̀ tí bà Abuja jẹ́. A whole capital city. Capital city of Nigeria. Ah, Allah Akbar. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó mà ṣe o. Láti gbà wo sí gbà wo? Eh? Láti gbà wo sí gbà wo? Kí ló dé? Even when maybe this thing bóyá ó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, bóyá wo ò gbọ́, but it's becoming rampant. It's becoming rampant. Mo fẹ́ kẹ́ ẹ listen sí fídíò yẹn fún voice note yìí. Ẹ listen sí voice note yìí. Security alert ni. Ẹ listen fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, àbẹ́yìn tẹ́ wà nílùú òyìnbó tẹ́ fẹ́ dé, ẹ listen. Lẹ́yìn ìgbà tẹ́ bá listen sí voice note yìí tán, èmi náà wàá sọ kinní kan tó kó èèyàn kan yọ. Ìkan téèyàn kan, simple thing kan tí ò mọ̀ pé òun lò tó kó yọ, tí wọn ò fi gbé lọ níjọ́ náà lọ́hùn láìpẹ́ yìí náà ni, tí wọn ò fi gbé lọ. Simple thing kan tó lò. Àwa máa sọ̀rọ̀ home remedy. Ẹ̀yin kan ẹ̀ nígbàgbọ́. Tẹ́ ẹ̀ bá nígbàgbọ́ lórí herbal, tẹ́ ẹ̀ nígbàgbọ́ lórí tiwantiwa, kí lẹ fẹ́ nígbàgbọ́ lórí? Ah, ó mà ṣe o. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí, kẹ́ ẹ tún add ẹ̀ sí security alert yín. Ṣó yé yín? Ọ̀dọ́ ojoojúmọ́ náà àwọn náà ń gbọ́n sí i. Kò yẹ kí àwa náà ká dákẹ́. Ẹ̀yin náà ẹ tún máa lé sí nínú ọgbọ́n yín. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí.
Good evening, everybody. I'm Olawale by name. I'm not a content creator, but I just saw something strange today, tonight, that I decided to share with people, and I have to share it to curb all these ritualists, to curb the ritualists, and I repeat, to curb them. I'm opportune to be in Abuja tonight. So somewhere around Gwagwalada, those who are familiar with the place, you know Wazobia Park. You know that place is very rowdy with different tribes. I went there to come and take my dinner, as usual, being a site man. On getting there, the food vendor was attending to people, and so one of the people just finished eating. He stood up while I was trying to sit, and I saw one old man looking like a mad man. An old man dressed like a madman. This man just came to where that man just finished eating food. He dipped his hand in the plate of the soup of that man that just left and took the bones that are there. Only the bones, small, small bones, about two bones. Immediately he took it, he went away. He went away, and I was looking at him straight to where he was going. I expected that maybe somebody that all these beggars, maybe he's part of them. I expected him to put it in his mouth if he wanted to eat it. But no. On the contrary, I sat down and I ordered for my own food. In a twinkle of an eye, an old woman just came from that spot where that man left. It's not a dream o. So when the woman came, she sat by my side too. Very aged woman. She sat by my side. She did not place order for anything. She was just talking. So as I was eating, okay, bones came with my own meat. So from there, I was like, okay, is there any gutter here? Let me throw this thing away. Unfortunately, there was no gutter around me. And I saw this woman sitting by my side there, looking at those of us that bought food and are eating.
Immediately I finished my food, I packed the three bones.
Please, ẹ̀yin tèmi, I'm going to say this. I'm going to say what he's saying in Yorùbá. Màá sọ nǹkan tó ń sọ ní Yorùbá náà tó bá parí. Bẹ́ẹ̀ mọ́ gbàgbé pé mo ní mo fẹ́ share one or two. So ẹ̀yin tẹ́ bá wò tán lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ lọ wò lórí YouTube, ẹ jọ̀ọ́, ẹ lọ wò. Ó ṣe pàtàkì o, ó ṣe pàtàkì pé tẹ́ bá ń travel, ẹ fi kíní lékè. Níjọ́ wo èèyàn kan sọ̀rọ̀ charcoal? It's not about charcoal I want to say now. Yes, fún ẹ̀yin tó jẹ́ pé ẹ kì í fẹ́ wo fídíò tán, ẹ lọ wo léyìí tán. It's for your safety.
As if, and I did as if I wanted to throw it away by my side like this. From there,
Okay, nínú fídíò yìí sìn. Okay, from this video now, he's saying a woman came, a man came before, packed somebody's bone. A woman now came again. That means there are many. They are exchanging. They are exchanging for each other. Be wise.
I put it everything in my mouth. They are here. I put them back in my mouth, washed my hand, and while washing my hand, I saw that old woman looking at the direction of where I put my hand before, looking at where I dropped the bones. She didn't see me when I put it in my mouth. I'm here with the bones. So I'm just making this video. I'm making it to alert people. It's not only manhood or womanhood or womanhood or whatever that is getting lost in Abuja again.
It is not only manhood and womanhood that is getting lost ní Abuja again. According to bí máa yìí ṣe sọ, ó lọ sí restaurant, Wazobia restaurant ní Gwagwalada ní Abuja. Ó ní òun fẹ́ jẹun. Suddenly ó rí bàbá àgbàlagbà kan tó dress bí èèyàn tó tí kò gbádùn. Ó ní bẹ́ẹ̀ ló tọwọ́ bọnú oúnjẹ téèyàn kan jẹ tán, ló kó egungun tó wà níbẹ̀ ló lọ. Òun náà wá order fún oúnjẹ ti tòun. Bẹ́ẹ̀ náà ni obìnrin kan jáde the same direction. Ó wá jókòó lẹ́gbẹ̀ẹ́ òun. Òun wá rí pé nǹkan tí wọ́n ń ṣe lélẹ̀, ìgbà tó ń jẹun tòun tán, egungun òun, òun wá ṣe bí ẹni pé òun kó sọ́wọ́, òun wá fọwọ́ sílẹ̀ lẹ̀. Òun wá ṣe style, òun wá dà á sẹ́nu padà. Obìnrin yẹn wá rò pé òun ti dà á sílẹ̀ lẹ̀, òun wá fi style wo ibi tó ń da egungun yẹn sí. Be wise. Be wise. People, be wise. So nísìnyí báyìí, ṣé àwọn èèyàn ò tún fẹ́ jẹun níta mọ́ báyìí? Ṣé àwọn èèyàn ò tún fẹ́ jẹun níta mọ́ báyìí? Mẹ̀kúnnù, ibi tẹ́ ẹ sá sí, òun ni business oúnjẹ. Wọ́n ti tún bàjẹ́ báyìí o. Wọ́n ti tún bàjẹ́ báyìí o. Èmi ò lè gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí kémi jẹun ta o. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run má jẹ́ àjẹjẹkújẹ. Kíyàn, yes, kíyàn jẹun tán, kí wọ́n máa mú egungun. Kíyàn jẹun tán, èyí tó kù kí wọ́n fọwọ́ ha, kẹ́ ẹ mú pure water, kẹ́ ẹ jù sílẹ̀ kí wọ́n máa mú. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ta ló kó bá wa láfíríkà? Ta ló kó bá wa láfíríkà? Ta ló kó bá wa láfíríkà? Ọlọ́run ṣàánú wa. Ta ló kó bá wa mọ̀rógò? Can you see what he said? Ó ní l'Àbújá. Wọ́n lè mọ ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kò rampant bí eléyìí o lórí oko. Ẹ mọ̀ gbà wá. Ẹ mọ̀ gbà wá. What is the meaning of all this? Ọlọ́mọmọ̀ ká, ọlọ́mọmọ̀ jẹ́ àṣàgbákò, ọlọ́mọmọ̀ jẹ́ àṣàgbá àdáìnò. Ọlọ́run máa ṣàánú fún wa. Ok, èmi náà ní similar story. Ẹnìkan mi ló ṣẹlẹ̀ sí. Ẹ yé wọ sọ́ọ̀lẹ̀, ẹ yé wọ sọ́ọ̀lẹ̀, ẹ yé wọ sọ́ọ̀lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èyí tó ń ṣẹlẹ̀ yìí sọ́ọ̀lẹ̀ ni. Especially ẹ̀yin student ní school, ẹ̀yin student ní school. Kí ló máa cost yín ₦100 owó maybe machine or taxi to the main park, to the main park where motors are registered? Kí ló máa cost yín? Ẹ wàá dúró ní sọ́ọ̀lẹ̀, ẹ mọ̀ wọ sọ́ọ̀lẹ̀. Sọ́ọ̀lẹ̀ yẹn ni wọ́n ti ń gbé èèyàn. Sọ́ọ̀lẹ̀ yẹn ni wọ́n ti gbé ẹni mi tí mo mọ̀ sọ́ọ̀lẹ̀. Just how many kilometers síbi there and there. Sọ́ọ̀lẹ̀ ló wọ̀ o. Bó ṣe wọ sọ́ọ̀lẹ̀ báyìí, ọkùnrin méjì ni wọ́n wà nínú níwájú, obìnrin kan wà lẹ́yìn. Ó ní nǹkan tó jẹ́ tóun fi wọ sọ́ọ̀lẹ̀ yẹn, òun rí obìnrin lẹ́yìn, lòun bá jókòó ti obìnrin yẹn. Àwọn rìn díẹ̀ báyìí ló fẹ́ gba báàgì ọwọ́ òun. Òun wá ní, "Ah, kí leléyìí?" Pé àwọn tó wà níwájú yẹn wọn ò wá dá sí i. Ó nígbà tó yá ni èèyàn kan wá sọ níwájú pé wọ́n fẹ́ baṣẹ́ jẹ́ o, ilé máa baṣẹ́ jẹ́. Ṣé ẹ rí pé ara rẹ̀ ń run garlic? Yes, garlic, garlic. Ìmọ̀ràn mi wá lélẹ̀ fún yín. Wọ́n ní ara rẹ̀ ń nu garlic, wọ́n bá tì jáde, wọ́n fling ẹ̀ jáde látojú, wọ́n ṣílẹ̀kùn fún with immediate, with running, wọ́n kàn tì jáde ni. Wọ́n ní ara rẹ̀ ń nu garlic tó fẹ́ baṣẹ́ jẹ́. Meanwhile, garlic yẹn kò ṣẹ̀ṣẹ̀ jẹ́ o. Ó ti jẹ garlic yẹn a day before, like in the night yesterday. Ó ti jẹ garlic. Ẹ mọ̀ pé garlic dẹ̀ ní kinní kan, òórùn rẹ̀ lágbára. So bóyá nísìnyí èèyàn kan sọ ń jọ̀wọ́ pé tẹ́ ẹ bá ti fẹ́ kọ́ mọ jí bùrọ̀kọ̀sì yín lọ àtọmú, ẹ máa fi charcoal sínú pocket. Mi ò sọ pé charcoal nìkan nísìnyí, ẹ tún wá máa lo garlic. Ẹ bá ti fẹ́ travel, ẹ máa rún garlic lẹ́nu.
Ẹ máa rún garlic lẹ́nu. That is the update now. Ẹ máa rún garlic lẹ́nu. Garlic ó ní wọ́n fi ju bọ̀bọ́ yẹn síta. Wọ́n ló máa baṣẹ́ jẹ́, wọ́n ló rún garlic. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ọlọ́run jẹ́ ká ṣe ọkọ ìyàwó wa pẹ́pẹ́pẹ́pẹ́. Èmi ambassador, doctor, ọkọ àtìyàwó, Ọlọ́run jẹ́ ká ṣe pẹ́pẹ́pẹ́. Irú ọ̀rọ̀ báyìí, ó máa ń pa whatever tó máa ń pa ni. Irú ọ̀rọ̀ báyìí, ó máa ń pa action ni. Àwọn ò dẹ̀ fẹ́ ká action kú. So update báyìí tí mo bá rí, màá mọ̀ bá ń gbé wá. Ẹ lọ wo àwọn videos tí mo ṣe. Bye for now, thank you.